Òṣèrébìnrin onítìátà yìí rẹ́wọ̀n he lẹ́kọ̀ọ́, èyí lohun tó ṣe. Ẹ̀wọ̀n oṣù 6 gbáko ni onídàájọ́ Chukwujekwu Aneke ti ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Ìkòyí lẹ́kọ̀ọ́ sọ òṣèrébìnrin onítìátà kan Olúwadáraṣími Ọmọṣẹ́yìn sí látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn nínáwó bíi ẹlẹ́dà lágbo àríyá tó sì tẹ owó náà mọ́lẹ̀. Ọjọ́ 13 oṣù kejì ọdún tó kọjá ní àjọ tó ń gbógun ti jìbìtì lílù àti ṣíṣe owó báṣubàṣu nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission (EFCC), ti kọ́kọ́ wọ́ afurasí ọ̀daràn náà relé-ẹjọ́ lórí ẹ̀sùn ọ̀hún, àmọ́ tí afurasí náà lòun ò jẹ̀bi. Èyí ló mú kílé-ẹjọ́ yọ̀ǹda bẹ́ẹ̀lì sílẹ̀ fún un lọ́jọ́ 15 oṣù kejì náà. Ọ̀kan lára ẹ̀sùn méjì tí wọ́n kà sí lẹ́sẹ̀ ọ̀hún kà pé ìwọ Olúwadáraṣími Ọmọṣẹ́yìn lọ sóde àríyá kan tó wáyé ní gbọ̀ngàn ayẹyẹ Monarch Event Center ní Lẹ́kì, ìpínlẹ̀ Èkó lọ́jọ́ 28 oṣù kínní ọdún 2023. Lásìkò tó ń jó lójú agbo, ó ná owó bébà 100 àti owó bébà 200 náírà rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ló ń tẹ owó náà mọ́lẹ̀ bàṣàbàṣà láì bìkítà. Ó sì ṣẹ̀ lòdì sí òfin báńkì àpapọ̀ ilé wa lábẹ́ ìsọ̀rí 21 abala kìíní. Àmọ́ lọ́tẹ̀ yìí, afurasí náà tún bá nílé-ẹjọ́ pé òun jẹ̀bi lóòótọ́ nígbà tí agbèfọ́ba ZB Àtíkù ké sí ẹ̀ṣọ́ EFCC kan láti kó àwọn ẹ̀rí tó wà níkàáwọ́ wọn kalẹ̀. Lára ẹ̀rí ọ̀hún ni àwọn fọ́nrán fídíò tí wọ́n ká sórí fóònù àti ẹ̀rọ míì, èyí tó ṣàfihàn ibi tí obìnrin náà ti ń jayé alábátá, bó ṣe ń ran bí òkòtó lójú agbo lọ́jọ́ náà, bẹ́ẹ̀ ló ń fọ́n owó yàlàyòlò tó sì ń tẹ owó ọ̀hún mọ́lẹ̀ bíi pé bébà lásán ni. Lásìkò tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Aneke ní òun gba ẹ̀bẹ̀ lọ́ọ̀yà olùjẹ́jọ́ amòfin Afúyẹ́ Adégbọlá wọlé pẹ̀lú bó ṣe rawọ́ ẹ̀bẹ̀ pé kílé-ẹjọ́ ṣíjú àánú wo oníbàárà òun. Ó ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀, èyí sì ní ìgbà àkọ́kọ́ tó máa dá irú àṣà pálapàla bí èyí, àti pé obìnrin tó ń tọ́mọ lọ́wọ́ ni kí wọ́n ro ti bùkátà tó ń gbọ́mọ lára. Torí bẹ́ẹ̀, adájọ́ náà sọ pé kí òṣèrébìnrin yìí lọ́ọ́ fi ẹ̀wọ̀n oṣù 6 jura tàbí kẹ̀ kó san owó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà 300 náírà 300,000 naira pẹ̀lú ìkìlọ̀ láti má ṣe sánṣọ irú rẹ̀ ṣòro mọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.